Ẹ̀dọ̀kí ìròyìn lórí Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV. Ìjọba àpapọ̀ má fìyà jẹ mí o, háà, ìyà yìí pọ̀ jù. Gómìnà ìpínlẹ̀ Zamfara Bello Matawalle òun ló pariwo síta bẹ́ẹ̀ lẹ́yìn tó fìdí rẹmi níbi ètò ìdìbò gómìnà tó wáyé ní ìpínlẹ̀ náà. Ó sọ pé nítorí owó náírà tí à ń jà fún, tó sì jẹ́ pé àwọn ọmọ Nàìjíríà là ń jà fún wípé kí wọ́n lè jẹ́ kówó pọ̀ nígboro, níjọba àpapọ̀ ṣe fìyà jẹ mí. Wọ́n kìlọ̀ ńgbà náà wípé èmi àtàwọn gómìnà yòókù tá à ń lọ ilé-ẹjọ́ láti lọ́ọ́ bá wọn fà á yìí yóò jẹ́wé yá, wọ́n sì ṣe bọ́n ṣe tó. Gómìnà Matawalle ti ìpínlẹ̀ Zamfara òun ló ṣàlàyé ọ̀rọ̀ yìí wípé ètò ìdìbò gómìnà tó wáyé kọjá, wọn ò tiẹ̀ rò wípé ọmọ ẹgbẹ́ òṣèlú APC lòun, ṣùgbọ́n wọ́n padà jẹ́ kóun fìdí rẹmi, tó fi jẹ́ pé Dauda Lawal tọmọ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party PDP òun ló jáwé olúborí mọ́ ń lọ́wọ́ nítorí pé òun pe ìjọba àpapọ̀ àti báǹkì àpapọ̀ Nàìjíríà lẹ́jọ́ lórí àtúnṣe owó náírà. Ó sọ síwájú, ó ní ṣe rí gómìnà Nasir El-Rufai ti ìpínlẹ̀ Kaduna yẹn, orí ló bóun ṣe tó fi jáwé olúborí. Abdullahi Ganduje ní tiẹ̀, ọmọ tó gbé kalẹ̀ ló jẹ́ wípé ó fìdí rẹmi. Báwo náà sì ṣe ṣe yìí, oníjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà ló kó àwọn elétò ààbò, àwọn sójà tí ó dẹ́rù bàlú wọ̀lú àwọn wá. Ó ní bíi tìpínlẹ̀ Zamfara, ó ní ọlọ́pàá àti àwọn elétò ààbò tó tún fi mọ́ àwọn ọmọ ológun tí wọ́n ju 300, tí wọ́n ju 300 ọkọ̀ 300, ó ní wọ́n gbé wọlé. Ọkọ̀ tí wọ́n ya wọlé yìí sí ìpínlẹ̀ Zamfara kó bá ètò ìdìbò òun. Kódà òun tiẹ̀ ń wò wípé kí ló dé dé tó bẹ́ẹ̀, àti pé tó bá jẹ́ bẹ́ẹ̀ gan làwọn ṣe ń dojú kọ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà ni, kì bá má ti sí ohun tó ní í ṣe pẹ̀lú ìmọ̀ ètò ààbò mọ́. Ṣùgbọ́n o, ètò ìdìbò náà la lè rí wọn tí wọ́n ó kó sójà jáde rẹpẹtẹ bí eléyìí sí gbogbo ẹ̀ gbogbo ẹ̀ kó ń lè fìdí rẹmi. Ó ṣàlàyé ẹ̀, ó ní Uba Sani ti ẹgbẹ́ òṣèlú APC, El-Rufai, ó ní orí ló kó wọn yọ. Ó ní kò wá mọ́ síbẹ̀, ó ní tẹ́ ẹ̀ bá gbàgbé nígbà tí wọ́n gbé táwọn gbé ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà lọ sílé ẹjọ́ lórí ọ̀rọ̀ owó yìí ni wàhálà ti ń bọ̀ díẹ̀díẹ̀, ṣùgbọ́n o, nígbẹ̀yìngbẹ́yín wọ́n padà ṣe bọ́n ṣe tó. Ó sunkún, ó bomi lójú pòròpòrò, ó ń wí pé kòkòrò tó ń jẹ̀fọ́, ara ẹ̀fọ́ ló wà. Olúwatóbilọ́ba Fásùgbà ló kàròyìn fún Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV.
Ní báyìí, ẹ farabalẹ̀ subscribe, ẹ subscribe, ẹ tẹ notification bell option all, ẹ share ẹ fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kí wọ́n mọ̀ tẹ́ ń gbádùn ní Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV. Ẹ máa wò ó nígbà gbogbo.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.